Ó mà ṣe o, aráàlú bíi 90 kú sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi. Ó kéré tán, èèyàn tó tó 90 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi kan èyí tó wáyé lágbègbè Lunga lórílẹ̀‐èdè Mozambique lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2024 yìí. Aláròye gbọ́ pé àjàkálẹ̀ àrùn onígbáméjì kan tí wọ́n ń pè ní kọ́lẹ́rà ló bẹ́ sílẹ̀ láàrin ìlú Lunga, táwọn aráàlú ọ̀hún sì ń gbìyànjú láti sá lọ sílùú kékeré kan tí wọ́n ń pè ní Nampula lórílẹ̀‐èdè Mozambique yìí kan náà fún ààbò, ṣùgbọ́n láàrin agbami ni wọ́n wà tí ọkọ̀ ojú omi tí wọ́n ń gbé lọ fi déédéé rì sínú agbami ọ̀hún, tí ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀mí sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọ̀kan lára àwọn alákòóso ìlú Nampula ṣàlàyé fáwọn oníròyìn pé ọkọ̀ ojú omi elérò táwọn aráàlú ọ̀hún kó ara wọn sí kò lè gbà ju èrò 100 lọ, ṣùgbọ́n táwọn bíi 150 kóra wọn sínú ọkọ̀ ojú omi ọ̀hún tí wọ́n sì ń lọ sílùú Nampula, níbi tí wọ́n gbàgbọ́ pé àwọn máa ti rí ààbò tó péye fún àjàkálẹ̀ àrùn onígbáméjì tó ń jà ròhìn láàrin ìlú wọn. Láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn báyìí ni àrùn onígbáméjì tí wọ́n ń pè ní kọ́lẹ́rà ti ń kojú àwọn èèyàn orílẹ̀-èdè Mozambique, tó sì ti ṣekú pa àwọn bíi ẹgbẹ̀rún lọ́nà 37, 37,000 èèyàn báyìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún làwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè náà sọ pé ó máa jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ látìgbà táwọn ti gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.